Obìnrin bí ọkùnrin, Jagunlabi ti dé, obìnrin bí ọkùnrin. Ẹ lé wọn, kí ló ṣẹlẹ̀? Hey, ó ti dé, ó ti dé, ó ti dé, ó ti dé. Ah, sí sòódé o, obìnrin bí ọkùnrin, Jagunlabi dé, obìnrin bí ọkùnrin. Ah, ẹni mọ̀ kó, ẹni tó mọ̀, obìnrin bí ọkùnrin.
Wọ́n rí sọ, ṣèbá bí wọ́n lè rí wọ́n rí wí. Ohun tó dé bá jẹ́ tó fi ń gbó, ohun tó ṣẹkù tójú ẹ̀ fi yọ̀nà. Ṣèbá bí.
Ẹ lé ẹ mú ẹ kò gbọ́dọ̀ lọ ìyàwó níbo ẹ kúrò lọ́nà ẹ tó bẹ́ẹ̀. Sísòódé o, obìnrin bí ọkùnrin, Jagunlabi ti dé, obìnrin bí ọkùnrin. Ẹ lé wọn, kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ sọ fún mi tálẹ́ yìí tó bẹ̀rẹ̀ ṣe ní. Who you see before you start work?
Mama ṣe ń bí
Ṣé
Ṣé ti yín di ni?
À ń sọ̀rọ̀.
Anyway, mi ò bá yín rojọ́, bàbá ìtàn yín dà.
Ẹ lè sọ̀rọ̀ ní àwọn bí bá sọ̀rọ̀ lè sọ̀rọ̀ àwọn lè bọ̀ ṣe ń wò sí.
Hello. Hello.
Ẹ jọ, ẹ jọ, ta làwọn? Ṣé tí bàbá ìtàn níyà ẹ? Ẹ pé kó wá bí.
Pé kí ló ṣẹlẹ̀?
Kí lẹ fẹ́?
Ẹ jọ, ta làwọn?
Ó sú mi.
Iṣẹ́ wa òkè ṣá.
Ooo, àwọn náà níbi.
Àwọn ò mọ̀ pé wọ́n ló ra lẹ̀.
Anaye. Ẹ jọ, nítorí Ọlọ́run, ta lẹ sanwó bíbá yìí fún?
Tẹ́mi sanwó ilẹ̀ tí mo rà, tí mò ń kọ́lé sórí ẹ̀, tí mo sanwó ẹ̀ fún.
Wọ́n nìkan ló ṣe máa kọ́lé nu family ẹ̀. Òun ò dẹ̀ bèrè láwọn tó ń kọ́lé pé báwọn náà ṣe ń ṣe é. Àwọn tó dẹ̀ jẹ́ pàdé ẹ̀gàn tó ń kọ́lé kó béèrè lọ́wọ́ pé báwọn náà ṣe ń ṣe é. Tí ò bá yí ẹ̀mí máa já ẹ. Tó bá ra lẹ̀ tán, wàá wá sanwó fún àwọn ọmọ onílẹ̀ because ẹ̀ tó wà ní.
Yá sísọ màmá.
Sísọ Ọlọ́run.
San ìyá ẹ̀.
Jẹ́ ni you dey mad.
Hello, hello, hello. Look, watch what you say.
Pé kí ló ṣẹlẹ̀?
Ṣé wait, be like say you dey mad.
English ló sọ.
Àwọn ìfọ̀ àlọ́ jàre.
Aláyé sanwó sísọ jàre, kí ló ṣẹlẹ̀ gangan?
Èmi ló ń bá wíyìn àbí? Èyí, it's okay, má worry. Màá pe Captain Eniola sí yín sí yín. Àwa ná gbogbo yín kò lórí ilẹ̀ yìí. It's okay.
Ẹ calm down o. Ó lóun fẹ́ pe captain. Ẹ filẹ̀, tó bá pe captain tán, kò yí ẹ pe colonel. Tó bá tún wá pe colonel tán, ó yà pe governor. Governor wa já ẹ sí. Tí o bá tún já ẹ sí, president wa sọ fún ẹ pé ọmọ onílẹ̀ owó wa ládẹ̀ máa gbà á. Ó dà kó ti yà wẹ̀. Lọ́pọ̀ tó fẹ́ pè wá.
Hello, captain. Níbo lẹ wà? No, àwọn idiot kan níbí báyìí ní site mi yẹn.
Gómìnà gan mọ̀ pé máa sanwó sísọ màmá.
Ẹ̀yin lè rí.
Royal! Royal bàbá.
Are you in town, captain?
Ẹ àfúnibáwo àgbàlagbì tó jẹ́ àgbàlagbà lọ.
Yeah, okay, good.
Ọ̀rẹ́, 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 wait now.
No, jẹ́ kí captain wá jí pẹ̀lú wọn.
Calm down.
Captain, Mama expect yín, good.
Ẹ̀yin lady.
Mama expect yín.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí ní royal pé lẹ́yìn royal, royal náà ni ṣé bẹ́ẹ̀ mọ̀. Ẹ dẹ̀ trust me na pé mi ò kí ń ṣe kí mi kí n fuck up. Màá gba owó yẹn, màá kó fún yín.
Wá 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 wá, Anaye. Má dà pọ̀ o. Ó yá, àwa tọrọ lọ́wọ́ ẹ̀ lẹ́nu o. Ẹni tó nílẹ̀ tó nílé gangan ni kó fọ́ àlówó wa, ẹ̀tọ́ wa lágbà.
Ló jẹ́ ni.
Ẹni idiot ni, no problem.
But babe, ẹ trust me na, ẹyọ torí Ọlọ́run. Màá gbowó yẹn, màá kó wa, ẹ jọ.
Ẹ kò sí wàhálà. Ọlá ẹ ló jẹ, èmi ò mọ captain ọlá jẹ, èmi ò mọ ìyá ẹ̀rí o lẹ́nu.
Ọ̀rẹ́ idiot. Mo máa fẹ́ kó take it easy o. Ṣọ́ra àwọn tó ń wò yẹn, wọn ò lè fún wàrà bẹ̀tì àti dá wàrà wọn nù. Ó sì.
Wọn ò lè ṣe kankan, irọ́ ni, wọn ò lè ṣe kankan. Tí captain bá hàn wọn, wọ́n máa mọ̀ pé orí ilẹ̀ tèmi kọ́ ló máa wá lọ́ máa tún máa fọ́gbọ́ àbí máa dọ́nu oṣù kan.
But ọ̀rẹ́, ṣá take it easy, ó ti gbọ́.
Màá mọ bí màá ṣe handle
Sísò dé o, obìnrin bí ọkùnrin, Jagunlabi ti dé, obìnrin bí ọkùnrin. Ẹ lé wọn, kí ló ṣẹlẹ̀? Ó ti dé, ó ti dé, ó ti dé, ó ti dé.
Báwo ni?
Fine, sir. Mo fẹ́ máa lọ, ṣé kí n tilẹ̀kùn ní àbí báwo sir?
No, má sì tilẹ̀kùn yẹn. Mo láwọn àlejò kan tó ń wá mi bọ̀. So tí bá ti ṣe tán, màá tì fúnra mi. But make sure pé tó bá ti di àárọ̀ ọ̀la, tó bá ti ń bọ̀, ọ̀dọ̀ mi ni kó kọ́kọ́ gbà. So kò lè gba kọ́kọ́rọ́.
Okay, sir.
Alright.
But sir.
Kí ló dé?
Ẹ̀yin lẹ promise mi lẹ́nu, sir. Ẹni salary mi. Èyí tó kù, sir.
Ẹ lóòótọ́ ni mo promise ẹ lénìí. Èló ló kù?
Ẹ yá mi 10,000.
Okay.
Ó máa kó 5,000.
5,000.
Bẹ́ẹ̀ni.
Okay. Tí bá rántí dáadáa, ní last week, lára àwọn mug tí mo fi ń mu drink nínú shop, ó fọ́ ẹyọ kan náà.
Ó ṣèṣì.
Dáhùn.
Ó ṣèṣì lọ́wọ́ mi.
Èmi náà sọ pé kò ṣeé ṣe. Ṣorí bóyá ṣèṣì fọ́ lọ́wọ́ tiwọ náà, èmi náà máa ṣèṣì yọ 4,000 nínú 5,000 tó kù yẹn. So á kó èlò?
1,000 ni, sir.
Better.
Ẹ jọ̀ọ́ sir, ó ṣèṣì lọ́wọ́ mi ni, sir.
Ẹ lè wá kó bá mi.
Ẹ jọ̀ọ́ sir.
Mo mọ làágùn àti stress mo go through kí n tó dá ṣọ́ọ̀bù ilẹ̀ gbà.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ sir.
Ṣé ò ní gbà lọ́wọ́ mi?
Ẹ fún mi 5,000, màá bá yín rà.
Are you okay? O ò fẹ́ gbà mí, tó bá yẹ ẹ̀wà kó rẹ̀ máa lọ. Ẹni tẹ́ máa dá gbèsè lẹ́ ń wá. Tó bá wọn ẹ̀kọ́ má gbà, ó fọ́ mọ́ọ̀gì lánàá. Tó bá yá bóyá ẹsẹ̀ chai ló máa tún yọ. Ẹni tẹ́ máa rán padà sóko lẹ́ ń wá. Tó bá yẹ make up brush ẹni ṣé o lè kan. Tó bá easy ni ó ṣe padà sí di make up tẹ́ nǹkan kẹ́ máa gbọ́. Ó máa dá mi ń gbèsè. Àwọn onígbèsè.
Ara ẹ ṣáà ti rí píńjà pẹ́ẹ́lì ìyá ọmọlógo ti dé. Ó yá, asálámù alẹ́kùn, ẹ̀dá kẹ́kẹ́ yẹ́kùn, àjọ̀nú lẹ́gbẹ̀ẹ́ títí píńjà pẹ́ẹ́lì ìyá ọmọlógo tó ń sọ. Ókè, kò dáa rárá. Àdèfí pípù òde fẹ́ àmọ́ lọ́fọ̀ọ́ ọmọ àdúgbò mi gan. Ókè, mi iná sá foundation, mi ní ministry capacity lọ́wọ́ yìí. Ókè, inside life from capacity. Ókè, ẹ ṣáà ti rí, kò dáa rárá. I dey feel you. I love ọmọ àdúgbò mi gan. Mo love ọmọ tó kó mi jẹ mi gan love ẹ kò dáa rárá. Ẹ wá sùn.
Wá wá wá, pínjà, farabalẹ̀. Kò yẹ ń sìn, fẹ́ kó kí màmí àti kó kí sízò, kó rí ẹ̀wù kó máa blink, kó yẹ Yára.
Ókè. Mọ́mí sísò, kò dáa rárá rárá rárá. Ókè, mọ́mí sísò, òkùnkùn oníkùn kó nínú máa mọ̀nú gbogbo àwọn ọ̀tá tó wò rẹ́ pin àbí tó wo pinja pẹ́ẹ́lí yọmọ ológo pin báwo ní lálùyọ ojú wọn ló máa ṣe. Asálámàlẹ́kùn, ẹ̀jẹ̀ kẹ́kẹ́ yẹ́kùn, àjọ̀nú lẹ́gbẹ̀ẹ́ títì. Ókè, inshallah from maturity. Ókè, kí ló ṣẹlẹ̀?
Aláyé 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 ti bẹ́ẹ̀ lẹ̀ orí màmá ò tí wù nà. Ajé màmá ọlọ́ orin pé màmá ò tí wù ọlọ́ màmá mi, màmá tó ń fa ṣíṣà lórí bẹ́ẹ̀rẹ̀, tó ń fa ṣíṣà lórí omi, tó tún gbé Colorado lóra. Bá mi kí màmá, mo fẹ́ kó kí màmá, kórì màmá wú, kí màmá nu ẹni ṣó ń fọ ni.
Ọlọ́run, màmá tí ó sùn ìjà pẹ́ẹ́lí ọmọ ológo tó ń sọ. Òkè agbóní ajá òdebọ̀ elúlu ìjòkun tí mo ti kẹ́ bàbá pupa agbógbèrè kọkàrà ọmọ yọ alóògùn òdebọ̀ òyà ẹ̀ṣá ti òkè yọ capacity association foundation of ministry ọ̀nà tí wọ́n ń gbà. Òkè, màmá sísò, àmà ó yá kò dára, ìwọ nìkan ni mo fẹ́. I go tell my people say pé ìwọ nìkan ni mo ní. Sísò, ìwọ nìkan ni mo fẹ́. I go tell my people say pé ìwọ nìkan ni mo ní. I love mama sísò, ìwọ nìkan ni mo fẹ́. I go tell my people say pé ìwọ nìkan ni mo ní. I love mommy sísò, ìwọ nìkan ni mo fẹ́. I go tell my people say pé ìwọ nìkan ni mo fẹ́. Okay, alright, okay, alright, mami sísò, ṣáà ti pé mo ti kó ẹ̀jẹ̀. Kò dáa rárá. Okay, ó máa jọ, ó máa jọ mami sísò. Rárá rárá, òróró jẹnẹra, ọmọ ọlọ́mọ jẹnẹra, ó yá, kò dáa rárá, ó yá, ó yá, yé, okay, nígbà náà, okay, bíbí boy máa bí, ó yá, ọmọ ọlọ́mọ tó ń sọ. Ẹ ṣáà ti rí bígí boy ọmọ dáadáa dé ẹ̀sọ́ wà bí. Okay, ẹ ṣáà ti rí.
Màmá àgbàlagbà, orí ẹ̀ wà ń bẹ̀. Mo ní kó dákẹ́ nà. Zizo, ó sáà mọ̀ pé mo jẹ́ ẹ̀gàn. Mo jẹ́ ẹ̀gàn. Mo ṣe lọ rọ́ ọmọ ẹlẹ́lẹ́ nìyẹn. Máa ní ah wow, kí ló ń ṣe ẹ o? Lè bá ní ẹ ọ̀gá nǹkan kìíní kan ó fọwọ́n ta ọgbẹ́ni ò rẹ̀ sọ̀rọ̀ náà.
Wá, èwo ni wèrè? Ó ní kó dákẹ́.
Sọ̀rọ̀ náà.
Ẹ wá wá wá, anaye tó máa bẹ́ mi Sizo sọ̀rọ̀, wá dákẹ́, wà lójú, wá dẹ̀ wò mí lójú, wá sọ̀rọ̀.
Ọ̀gá mi ni owó oṣù tó yẹ kó fún mi kò fún mi, 1,000 ló fún mi torí mo fọ́ glass cup, ó lóun máa yọ̀ ń bẹ̀, ó lè yàn mí jẹ ni o. Ìgbà tó fẹ́ bá mi sùn mi wá gbà ló fọ́.
Ẹ wálé, bó ṣe máa ń bẹ̀rẹ̀ rè o, bó ṣe máa ń bẹ̀rẹ̀ rè o. Wọ́n ní ẹni tó máa jẹ́wọ́ kò yẹ tábà tí ṣoògùn kà fún kò ní gbà ní. Ọ̀gá ti yẹ nítorí pé ó fẹ́ wo bẹ̀ wo bẹ̀, nítorí pé ó fẹ́ lá ẹ, nítorí pé ó fẹ́ mọ ọmọ orí mọ̀mọ́ ló ṣe lè fún ẹ. Ní sọ́ńbẹ̀ ẹ wọ́n ní wọ́n pa yìí ní sọ́ńbẹ̀ èmi sísò.
Ẹ lé ẹ mú ẹ kò gbọ́dọ̀ lọ. Ẹ yẹ wọn. Ẹ fún wọn. Ẹ gbọ́dọ̀ lọ. Ẹ tó bẹ́ẹ̀. Sísòdè o, obìnrin bí ọkùnrin, jagun.
Ẹ wọ́n nù wọ́n, ẹ wọ́n fi jà wọ́n, ẹ wọ́n nù wọ́n.
Ẹ lé wọn, kí ló ṣẹlẹ̀? Ó ti dé, ó ti dé, ó ti dé, ó ti dé. Sísòdè o, obìnrin bí ọkùnrin, jagun lábí dé, obìnrin bí ọkùnrin.
Sórí àwọn Lady Zizo tó ń wọ̀ yìí, wọ́n lè fún wàrà wọn, wọ́n lè dáná at any fucking time. Kódà tí ọlọ́pàá bá mú ní àárọ̀ tó máa fi di alẹ́, wọ́n máa make sure pátápátá pé wọ́n gbà sílẹ̀.
Really?
Yes. Even àwọn ọ̀tọ̀kùlúùlù, gbogbo àwọn ọlọ́lá tó wà nílùú yìí, wọ́n máa dìde. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ẹ̀yin ju ọba ni. Yes.
Ìyẹn túmọ̀ sí pé ìlú encourage nǹkan tí ò dáa nìyẹn. Báwo ni ọlọ́pàá ṣe máa arrest criminal tí ìlú máa lọ gbà sílẹ̀?
Ohun tí ò yẹ ó pọ̀ ju nǹkan tó yẹ ẹ lọ. Ohun tí a gbọ́ ni wípé bàbá ẹ̀ ló fi ra ẹ̀ ṣe ètùtù fún ìlú yìí nígbà tí ìlú yìí ní problem. Yes.
Ìyẹn ló jẹ́ kí ìlú máa encourage criminal. Ó lágbára o.
But ọ̀rẹ́, wọ́n ń ṣe níṣe pé àwọn ò fẹ́ fojú olórí gungi ni. Even gan, ká ní pé ọmọ yẹn lọ jẹ́ ọkùnrin, òun ni ò bá jẹ́ ọba. Tó ọ̀rọ̀ kúkú ẹ̀ náà fi ń wọ́gi. Let me tell you.
Nǹkan tí mi rí bẹ́ẹ̀ ni pé it's wrong. Ọmọ kan wà nínú wọn tó ṣe good báyìí. Báwo ni ẹ ṣe jẹ́ sí Sizo?
Ọ̀rẹ́, ọmọ tó ń fi lọ́mọ kékeré yẹn, ọmọ tó ń wò yẹn, ẹni tó bá fojú àgbàrá wo kú dẹ̀tì, ẹ̀bùrà máa bọ́ọ̀lù wọn lásán ni. Yes.
Ó ti padà yé mi. Ó ti padà yé mi pé òun ni number two. Anyway, èmi fẹ́ rí. Mo lọ́rọ̀ tí mo fẹ́ bá sọ bí ẹ̀gbọ́n sábúrò. Ó sì young sí gbogbo àwọn ọ̀wà ìpátá tó yẹn.
Ó fẹ́ rí?
Yeah.
Ok, àti kò ń ṣe problem bọ̀ sí kò sí nǹkan kan.
No.
Alright. Mo máa make sure pé mo wá bí wọ́n pẹ̀lú ẹ̀ ṣe máa ríra.
Yeah. Ó ṣe. Then àwọn people ti ń slow jù lórí ọ̀rọ̀ lè ṣe rántí pé mò ń kó bọ̀ ní mọ́ǹtì ṣá.
Yeah, mo rántí.
Á dẹ̀ lè parí ẹ̀ pẹ̀lú bọ́ yẹn ń ṣe.
Máa wọ orí ọmọ parí ẹ̀. Trust.
Okùn mẹ́rún ó torí bọgbó, ó tọrùn bọgbà, wọ́n fẹ́ mú kó má lè mú ọ. Ojú ẹkùn iná, ìrù ẹkùn lé. Ojú ẹkùn iná, ìrù ẹkùn lé. Ojú sísọ òun lé, tàwọn ọmọ rẹ̀ ń yọ̀nà. Ojú sísọ òun lé, tàwọn ọmọ rẹ̀ ń yọ̀nà.
Ẹran máa ṣakọ kiri náà nìyẹn. Gbogbo ṣòkòtò tó ti já lẹ́sẹ̀ tó ti já gbogbo ẹni ilé ṣàkáǹtì tó balance, àfi kẹ́ máa fọ́ kọ̀ọ̀pù, kẹ́ máa fọ́ gbogbo ẹ̀. Má tún bá géètì kìíní jẹ́ o.
Anaye ọ̀gbẹ́ni, ìwọ ló ń zàgàzà. Ó ti gbà pé àwọn ọmọ oró wà níbí báyìí tó máa tún gaza yálà ìyá ẹ̀. Ìwọ ibo ló fẹ́ wọlé star babes ò ní rí ẹ mú.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ẹ na ọ̀gá, owó tó yẹ kẹ́ fún mi jẹta tẹ́ fún mi lọ́wọ́.
Lójú wọ́n kọ́ àwọn wẹ́wẹ́ ẹ̀wọ́ ẹ̀ bá mi. Ṣé ẹ mọ̀ mí rárá? Tẹ̀kọ́ àdá àti ìbọn dání. Ó dẹ̀ mọ̀ mí o.
Ó mọ bí ó ṣe ń lọ o.
Owó mi náà mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ olórí burúkú ni ìyá ẹ̀ ọ̀fẹ́ sanwó àbí.
Tó bá túra yìí ẹ̀, máa gé owó yẹn bọ́lẹ̀.
Ìyá ẹ̀ ń ṣe èrè àbí.
Ẹ mọ̀ kan ẹ̀yin babe, ẹ kà fi bọ̀bọ̀ ẹ sílẹ̀. Ẹ ṣáà ti mọ̀ ìdájọ́ òsín bíbá ẹ̀ ò bóyá wà yẹn, ẹ kà gbé dọ́dọ̀ sísọ.
Bó ṣe máa jẹ́ yìí nínú mọ̀mọ́.
Ẹ jọ ń tóbi.
Ọ̀rẹ́ mi tó jọ gbé mi.
Ẹ mú ẹ kò gbọ́dọ̀ lọ. Ìyàwó níbo ẹ kúrò lọ́nà ẹ tó bẹ́ẹ̀. Sísòdè o, obìnrin bí ọkùnrin, Jagunlabi ti dé, obìnrin bí ọkùnrin. Ẹ lé wọn, kí ló ṣẹlẹ̀? Hey, ó ti dé, ó ti dé, ó ti dé, ó ti dé. Ah, Sísòdè o, obìnrin bí ọkùnrin, Jagunlabi dé, obìnrin bí ọkùnrin. Ah, ẹni mọ̀ òkò, ẹni kò mọ̀, obìnrin bí ọkùnrin.
Tí ò bá nídìí, ẹni abíre ò kéré o, nítorí pé ó kún fún mẹ́ni ọ̀wọ̀ ló dífá fún ìwọ ta nìyẹn. Èmi náà ò dédé sọra mi di ọmọ burúkú. Mi ì dédé sọra mi di ọmọ òsínlẹ̀ yóò béèrè. Ọmọ wọlé, ìyá bú sẹ́kún.
Kí wàá ló dé títùnú ẹ̀ ń pètè ohun gbóná fẹlifẹli tí dúró sí mi ẹ wá léwájú tó ń kọrin ìṣìn òkọkù, àti wípé mọ́mì nǹkan?
Ah, ìyá mi. Hello. Ẹ́ níbo? Ah, níbi tẹ́mi wà lábẹ́ tẹ́mi tá ni àwọn ti kú. Mo ń bọ̀, ẹ ní sùn, mo ń bọ̀, yàrá àwọn máa kú lẹ́yìn Ọlọ́run. Ah, ẹlẹ́gbọ̀n, ẹ má máa rí yín létà, ẹ ti fún mi káàdì mi, ẹ má wọrí, máa pè é, ẹ má wọrí.
Ṣé mọ́mì kan ló ń bá sọ̀rọ̀ yẹn? Ìgbà wo ni mọ́mì ẹ̀ náà tún dánmọ̀ ta? Àbí mọ́mì ẹ̀ kọ́ ló ń pè ní ìyáláyà ni? Báyìí kò gbẹ tí wọ́n á ń dàrú mọ́ra wọn báyìí. Thank you. Because bí mo ṣe gbà lọ́wọ́ ẹ̀ yẹn, mo lérò pé wàá gbé àgbo yẹn kókò fọ́ ọmọ mi lórí ni pé aláyé kí ló ń ṣẹlẹ̀. Thank God pé o ò ṣe yẹn. Ìtùnú, ṣé o tiẹ̀ mọ̀ mí rárá?
Mi ò bẹ́ẹ̀.
Anyway, o lè rántí dáadáa náà torí o ṣì kéré nígbà yẹn. Ẹ̀yà, o ṣì kéré díẹ̀ nígbà yẹn. Èmi ni Wálé student tí mọ́mí ẹ̀ máa ń pè ní akọ̀wé.
Ọlọ́run ṣé o. Wálé wálé, ṣé o sì?
Ẹ̀yin ni mo wá rí mà.
Kí ló dé?
A máa bẹ̀rẹ̀ exam ní Monday. Mi ò dẹ̀ tí san school fees ma. Actually, mo ti fẹ́ rí tán, but ó kù 5,000 kó pé. So 5,000 yẹn ni mo wá bóyá ẹ lè rí yá mi, because tí mi ò bá san lọ́la, wọn ní allow mi kí n sit fún exam ní Monday.
Ẹ máa bẹ̀rẹ̀ exam ní Monday.
Bẹ́ẹ̀ ni ma.
Ó dẹ̀ gbọ́dọ̀ sanwó yẹn ní ọ̀la. Lọ́la tílẹ̀ máa mọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni ma.
Tó bá wá san lọ́la ńkọ́?
Wọn ò ní jẹ́ kí n wọlé.
Wọn ò ní jẹ́ kó ṣe exam.
Bẹ́ẹ̀, wọn ò ní jẹ́ kí n wọ exam hall.
Ah, torí owó tí mo lọ gbà bí mo ṣe ń bọ̀ yìí, èmi gan lọ yá ń bì kan ni. So mo fẹ́ dá padà ní ọ̀la ni. Àmọ́ ojú ló ń rojú ṣàánú o. Tí wo ò bá ṣe exam yẹn, ó máa kò lè dá. Gbà kó lọ san kó lè ṣe exam.
Ẹ ṣé gan ma, mo dúpẹ́ ma.
Ẹ ṣàṣeyọrí.
Àmín ma.
Ọlọ́run á jẹ́ gbégbé orókè.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún mi lórí ọ̀fẹ́ ẹ láti lè sanjọ́ ma.
Àmín, àmín.
Ẹ ṣé gan ma, mo appreciate. Ẹ ṣé gan.
Ẹ ṣé nǹkan tó lè jẹ́ wà ní?
Ah, oúnjẹ wà nílé, oúnjẹ wà nílé ma.
Wàhálà ilé ni kó máa lọ. Ó dáa.
Ẹ ṣé gan ma.
Ilé ni kó máa lọ.
Yes ma.
Bábí wọ́n léèrè wọ́n rí sọ, tẹ̀bá bí wọ́n léèrè wọ́n rí wí. Ohun tó dé bá já tó fi ń gbó, ohun tó ṣẹkùn tójú ẹ̀ fi yànnà, tẹ̀bá bí wọ́n léèrè wọ́n rí sọ. Tẹ̀bá bí wọ́n léèrè wọ́n rí sọ, tẹ̀bá bí wọ́n léèrè wọ́n rí wí. Ohun tó dé bá já tó fi ń gbó.
Ta nìyẹn?
Ohun tó ṣẹkùn tójú ẹ̀ fi yànnà, tẹ̀bá bí wọ́n léèrè wọ́n rí sọ.
Mo wà bí o. Ah, Wálé.
Ohun tó máa wọ́n sí sọ tó fi sọ̀rọ̀, tẹ̀bá bí wọ́n léèrè wọ́n rí
Báwo ni? Ẹ ẹ̀ ń jáde.
Ṣé o sì?
sọ.
Mo wá dá owó tí mo yá lọ́wọ́ yín padà wá.
Owó èwo?
Owó tí mo fi kún school fees mi ma.
Wálé o, ó pa mí lẹ́nu. Ṣé owó tí mo kó fún ẹ nígbà yẹn, òun ló dá padà?
Ẹ torí pé mo yá ni, òun ló jẹ́ kí n dá padà mà.
Wálé, ó fọ́ ni o. Dúró ná. Owó tí mo kó fún ẹ yẹn, tó bá jẹ́ ọmọ bíbí inú mi tàbí ó jẹ́ àbúrò mi, ṣé màá gbà padà lọ́wọ́ ẹ? Ó dáa o, for your information o, èmi ò yá ẹ ní owó o, èmi fún ẹ ní owó ni.
Ẹ ṣé mà.
Ah, ah, kí ni? Ṣé ó pọ̀ ju nǹkan tí mo lè ṣe ni?
Ọlọ́run á fún mi lórí ọ̀fẹ́ láti lè fi sanjọ́ mà.
Bẹ́ẹ̀mi náà dẹ̀ ṣe máa ń ṣe àmì pé àmì o.
Màá mọ̀ lóore mà.
Àmì, àmì.
Ẹ ṣé gan, á jẹ́ pé màá tún lò fún nǹkan mi nìyẹn.
Ó bẹ́tà kó gbọ́nà mi lọ. Èmi sì ń lọ nìyẹn.
All right ma.
Ok.
Ẹ ṣé gan ma.
Ẹ rí dáa.
Mo appreciate ma.
Ah ah, kò tó yẹn. Adétutù, èmi ti kọjá o.
Kò sí wàhálà. Á jẹ́ pé ẹ á wá pé náà ni. I mean, ìyá Tùnú ńkọ́? Ṣé kò sí?
Long story. Ìtùnú, ṣé o máa ní òun mọ Túndé mọ́ tó fi wá ra ọjà lọ́wọ́ ẹ̀ 1,800, tó wẹ̀ ò dẹ̀ pé ó kù 800, ó wá tajà fún un?
Mọ́mí, nígbà tó fẹ́ ra ọjà 180 tó mú ₦1,000 wá. Ẹ́ tí èrè tó yẹ káwa máa rí tó máa kó sápò, kí láti fi jẹun.
Ìtùnú, Ìtùnú, ṣé kò ní mú owó yẹn wá ni, àbí ó wà lọ́wọ́ ẹ̀ ni ò ṣe mú un lẹ̀ tó fi wá ń sọ wípé wo ò lè tajà fún? Ok, owó yẹn o, má bínú, àbúrò ẹ̀ náà ni bó ṣe yẹ kó ṣe ló ṣe yẹ, torí pé kí ni nǹkan ló ní ọjà ẹ lọ gbé ọjà tó fẹ́ gbé.
Èmi náà máa jọ òun náà lọ.
Ṣé rí owó yẹn tó bá di ìrọ̀lẹ́?
Ó yá gbà, jẹ́ kó mú ọ̀rọ̀ ó yá pọ̀ jù.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Mo máa ń sọ fún ọmọ yìí, ilé ayé tó máa wo ìbí tí màá ní àfọwọ́bà fi lẹ́ni ilé ayé. Ah, ṣé o ò rí ìwà tèmi ni? Mo dẹ̀ fi gbà gbogbo sọ fún ẹ wípé ìwà mi ni kó máa mú, ìwà mi ni kó mú. Ah, kí ló dé? Ṣé Túndé wá jẹ́ni tí ò mọ̀mọ́ ní àdúgbò tí ò fi ní sanwó mọ́? Wo bí Ọlọ́run ò jẹ́ kó pẹ́ kó tó yẹ. Mo dẹ̀ sọ fún ẹ wípé ìwà rere ó sọ ju wúrà òun àti fàdákà lọ. Ṣé o ti gbọ́? Sórí àwọn ògbọ́n ṣáṣá, àwọn òfin nǹkan tọrọ. Aṣọ yàyà gbọ́n, ó fi gbogbo nǹkan tó ní fi tọrẹ. Ohun tó wá bá wá mú aṣọ yàyà tó fi dárùn ẹgbẹ̀fà, tó bá ṣe àwọn gbogbo nǹkan ló máa fi kàn. Ìwọ ò mọ Túndé mọ́ lónìí torí pé owó ẹ̀ ò pé ó wá rajà. Ìgbà tó bá wá ń bá dá pàrà, Uncle Túndé, Uncle Túndé, ẹ bá mi ra gálà, ẹ bá mi ra, màá sọ fún ẹ gbà yẹn.
Máa kàn fọṣọ sí báyìí, máa kàn bẹ̀rẹ̀ sí wẹ̀ ní èmi náà máa fine. Ọba alọ́pẹ́ yẹ, ọba alọ́pẹ́ yẹ, mo dúpẹ́ ipò tí mo wà yìí o. Ọba alọ́pẹ́ yẹ, ọba alọ́pẹ́ yẹ, ọba alọ́pẹ́ yẹ. Bro, o fine gan o. Kò dúró, kò dúró. Wo ìwọ yà gbẹrù ẹ tiẹ̀ nítorí pé nǹkan ò bá ṣe láti kékeré tó bá dé dáadáa, ẹrù á fúyẹ́. Àmọ́ tó o bá ṣe kà á, ẹrù á wo ojú kwari lọ, á wo ojú rí lọ, á wo ojú rí lọ, á wo ojú kwari lọ, á wo ojú rí lọ, á wo ojú kwari lọ, á wo ojú rí lọ. Aláàánú Samaria ni, aláàánú Samaria. Ẹ̀yin ọmọdé ẹ ṣe rere, ẹ̀yin àgbààgbà ẹ ṣe rere, ẹ jẹ́ ká rántí aláàánú ará Samaria tó ṣe rere fún ọkùnrin arìnrìn-àjò fún ọjà lọ́gbẹ́ o, fún ọkùnrin arìnrìn. Ẹ̀yin ọmọdé ẹ ṣe rere, ẹ̀yin àgbààgbà ẹ ṣe rere, ẹ jẹ́ ká rántí aláàánú, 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 aláàánú. Ẹ jẹ́ ká rántí aláàánú, aláàánú, aláàánú. Ará Samaria tó ṣe rere fún ọkùnrin arìnrìn-àjò tí wọ́n ṣe àlọ́gbẹ́ o. Aláàánú Samaria, ìyá aláàánú.
Ẹrù ẹ.
Ẹ àbí ẹrù gbẹrù ẹ. Téèyàn bá jẹ́ kẹ́rù yẹn làwúwo jù, bó bá ṣèkà ẹrù àfúwo, bó bá ṣe dáadáa ẹrù àfúyẹ́. Mo lọ sí ilé bàbá alábẹ́dé, mo fẹ́ pọ́n mi, wọ́n wá ní dòrò ọrùn mi, dòrò yìí wọ́n ló kéré kò wọ kànga. Bàbá alábẹ́dé wá ní kí n wá 50 naira wá, kí n ra dòrò mi, kí n wá pọ́n mi, torí pé kànga wọn jìn, a lè máa ṣòkun bàbá alábẹ́dé lọ́la. 50 naira ní owó òdòrò.
50 naira. Èmi ò wá ní 50 naira lọ́wọ́ ọwọ́ mi.
A kò lè rókun bàbá alábẹ́dé yìí.
Àbí wọ́n ní 50 naira?
Tí màmá mi ò ní change.
Bá mi wò. Wo náà mo bàjẹ́.
Màmí, 500 naira ló kéré jù.
Ẹ mú fún.
Ìyá láàánú, ẹrù ẹ kò lè kú. Ìyá láàánú, orí dà, orí sunwọ̀n, orí rẹwà. Àmọ́ orí níwọ̀n. Orí ni wọ́n àyìndé wá sí omi, àyìndé wá sí oṣù bá sá.
Màmí, ṣé iná gbọ́ nǹkan tí gbẹ́rù ẹ̀ sọ?
Kí ló sọ?
Ó ní orí níwọ̀n, màmí, orí níwọ̀n.
Gbẹ́nu ẹ sọ̀hún.
Ó dáa.
Ọ̀rọ̀ wèrè ló ń kàkùn. Orí níwọ̀n, gbẹ́rù ẹ sọ̀rọ̀ wọ̀ wá ìwọ ń tẹ̀lé. Ṣé orí kan tó fi parí ọ̀rọ̀ ẹ̀? Ẹ̀ fújì kọ̀mándà, ṣé mi ni kọ̀mándà? Kò sẹ́bi lọ́wọ́ ẹ̀. Báìkì tá a rè ló jẹ́ kí n pẹ́ lórí ìdúró báyìí. Àmọ́ ń ṣàwọn yẹn náà.
Àṣé ọ̀rọ̀ ìkìlọ̀ tí wèrè yìí sọ fún màmí, òwe ńlá ló fi pa. Láàrin oṣù kan péré, gbogbo nǹkan tí màmí ní ló tán.
Mummy wà, wọ́n wà òkè o. Àwọn náà ni wọ́n
Èéfín ọ̀nà.
Ẹ lọ́ọ̀rẹ́. Wow! Ẹ̀bá òde ni èrè náà fowó yẹn. 100,000. Wow! Olúwa ṣeun, ṣe ọ̀rẹ́ mi, trust you. Wow, 100,000. Olúwa ṣeun. Aṣọ bí ti bo nìyẹn dẹ́. Aṣọ weekend yẹn tá a fẹ́ ra ₦15,000. Bá mi yọ owó yẹn náà. Àwọn ẹni ò bẹ̀rẹ̀ o, ó ti bẹ̀rẹ̀. Mo yẹ lówó yẹn ni mi ò bún ẹ o. Tó bá ti di ìrọ̀lẹ́, bá mi kó 70 tó kù wá. Alright, màmá retí ẹ. O ṣé ọ̀rẹ́ mi, o ṣé o. Ìtùnú jọ̀ọ́ má bínú, ẹ mò ń gbọ́ ẹ lọ.
Ó ní issue owó kan tó wà nílẹ̀ tó ní láti balance up. Wọ́n dẹ̀ ti rò títí pé ibo làwọn lè wá sí. Wọ́n pé ọ̀dọ̀ yìí nìkan náà ni. But wọ́n ní ₦10,000. But tẹ́ ẹ bá tẹ̀lé ní ₦10,000, 5,000 máa ṣe, ó máa wà okay ma.
Ìtùnú, ẹ̀yin máa le díẹ̀. Bẹ́ẹ̀ ni, because kò sí kankan lọ́wọ́ tèmi náà. Eléyìí tí mo ní kọ́ ọ̀rẹ́ mi bá mi kó wá, mo fẹ́ fi rajà sí ṣọ́ọ̀bù mi.
Bó ma ọjà wà ní ṣọ́ọ̀bù àbí?
Ah, Ìtùnú, má sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n náà wò gbẹ̀ yẹn. Wọ́n náà wò náà, empty ní gbogbo ẹ̀.
Tẹ́ bá tẹ̀ ní kí n padà wá rànlẹ̀.
Ìtùnú, ó mọ̀ kan, ẹ jẹ́ kí n bẹ̀ owó mọ́tò àti drinks, mo ń bọ̀. Wọ́n bí dé.
Ìyá Bídèmí náà ò lówó lọ́wọ́.
Màámi, kò ṣe pé wọ́n lówó lọ́wọ́, wọ́n fẹ́ yá yín ni. Ẹ wò, ìṣojú mi báyìí ni àwọn tó jẹ wọ́n lówó fi pè wọ́n. Kódà wọ́n ní pé kó yọ 15,000 nínú owó yẹn, kó fi ra aṣọ fún àwọn ìtókù kan máa kó bọ̀ ń rọ̀lẹ́. Ẹ.
Èmi ni ìyá Bídèmí wà lè fún ẹ ní 5,000. Ah, Ọlọ́run. Kò sí lọ́wọ́ ẹ̀, kò sí lọ́wọ́ ẹ̀. Dídà ló dà lọ́mọdẹ́gbẹ́, ẹgbẹ́ kì í ṣe ilé ọmọ. Ọmọ tó kú kẹ̀ ló wá fàyẹ̀ lérùn ẹ̀ lọ́wọ́ òun. Èmi ìyá Bídèmí. Ah, wọ́n sọ lóòótọ́, wọ́n náwó epo lọ́mọ aráyé ń bá nílá. Tó bá ti di tẹ̀jẹ̀, wàá dá nǹkan ẹ̀ lánìí. Ah, Ọlọ́run.
Màámi, ṣe rí àwọn nǹkan tí mo máa ń sọ fún yín nìyẹn. Eléyìí dé ẹ máa ya lówó, tọ̀hún dé ẹ máa ya lówó, eléyìí ọ̀rẹ́ mi, kìíní kan kìíní kan. Ẹ wo láìfò rí báyìí o, èmi ò mi tẹ̀lé kan.
Tí o bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú. Ènìyàn ló dá sí lóró, ẹ̀sìn òdèdè níkà nínú o.
Ìrọ̀rùn la bá nígbà tá a dáyé.
A ò rọ́ nínú ire bó ti jìyà, bó ti sọ̀rọ̀ kà kó tó jẹun.
Ìrọ̀rùn la bá nígbà tá a dáyé. Ẹ̀mọ́ jẹ́ àṣà yìí bá ò tí ì báyé o. Ìrọ̀rùn la bá nígbà tá a dáyé. Ẹ̀mọ́ jẹ́ àṣà yìí bá ò tí ì báyé. Ìrọ̀rùn la bá nígbà tá a dáyé. Ẹyẹ méjì ló lórin ẹyẹ mi àtìtì yo.
Ládùúgbò mi bàbá, ẹ kú fàájì.
Ẹ mọ̀ káàbọ̀, ẹ̀yin dà, ẹ jẹ́ rí akóde, ẹ pẹ̀lẹ́.
Ẹ ó jàre. Ẹ ra fàájì.
Mo ní àwọn ẹ wá sí fàájì náà, ẹ mọ̀ bọ́ ẹ mú nǹkan
Àdúpẹ́ àgbàbìrì ẹ ṣe.
ọ̀dà kò sí wàhálà. Àwọn aráàlú fẹjọ́ yín sùn mí, wọ́n fẹjọ́ yín sùn mí.
Kí náà ni mo ṣe?
Wọ́n ní láti bí oṣù 2 ní ìsìn pé ẹ sanwó ná, ẹ kàn ń gbélé ọ̀fẹ́ ni. Wọ́n lé ọ̀fẹ́ ló ń gbáyé lọ́rọ̀ yín pé ó délé ọbẹ̀ bà kò sí kò jìyà rí, ọ̀fẹ́ ló ń gbáyé. Oṣù 2 lẹ fi ń lo ná tẹ́ ẹ sanwó ná. Wọ́n á ní ń béèrè lọ́wọ́ yín pé kí ni tẹ́ ẹ rí lọ́bẹ̀ o tẹ́ ẹ fi wàrú ọwọ́ o.
Ẹ mo ṣàlàyé fún mọ́mì Kẹ́mi, mo ní mo ti jẹ oṣù 2 pé tóṣù ìbá fi máa parí, máa san mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, máa rọ̀ papọ̀.
Ẹ san oṣù 3 pọ̀. Káwọn kan mọ́ lọ ṣiṣẹ́, káwọn mọ́ fi san owó iná, kẹ́yìn ọmọ ṣẹlẹ̀ ayé tí ń lọ nínú ibẹ̀ àbí.
Kò rí bẹ́ẹ̀ o. Bí wọ́n bá owó tí mò ń retí tí mi ti rí gbà ni, ẹ dẹ̀ mọ̀ pé kì í ṣe wà tèmi náà.
Mo ti gbọ́, mo ti gbọ́ tiyín, mo ti gbọ́ tiyín.
Máa san.
Ṣe rí Ọlọ́run bòyìn láti rí bẹ́ẹ̀ bá kájọ. Ẹ lọ ra generator I pass my neighbor. Tó ti yé yín, ẹ ra generator I pass my neighbor. Àwọn generator tí wọ́n máa fi ọ́ìlì tí wọ́n máa dà pọ̀ mọ́ petrol kí wọ́n tó start rẹ̀ Sọ ti yé yín? Ẹ wá torí iná yàrá ọ̀dọ̀ yín wọ́n dà gé báyìí ni fíw tó máa dà gé, ẹ mọ̀ fi jẹnẹrétọ̀ rọ̀nù ẹ̀. Sọ ti yé yín? Ẹ mọ̀ gbélé ayé without NEPA, out of NEPA lẹ live life o.
Ẹ má bínú.
Sọ yé yín?
Ẹ mọ̀ pé kì í ṣe wà tèmi náà. Owó Tàdé ń sọ̀rọ̀ yìí, oṣù 3, 3 months máa sàn.
Oṣù 3 ọ̀hún àwọn kọ́kọ́ ní ń san tẹ́yìn fi rí náà lò.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń san owó náà mi lẹ̀ di oṣù tó ń bọ̀ ni. Oṣù mi máa ń bá owó náà mi lẹ̀ ni. Máa san.
Lóòótọ́ tí n bá wò látìgbà tẹ́ ti dénú ilé yìí, ẹ mọ̀ sojúṣe tó yẹ ká ẹ ṣe ná. Àmọ́ báwọn yòókù yín ṣe ń fẹjọ́ yín sùn, òun náà ló jẹ́ kí n fẹ́ sí i, kí n má fẹ́ wojú wúṣe kí n tó dájọ́.
Ó dà.
Àmọ́ mo yọ̀ǹda fún yín, mo yọ̀ǹda fún yín.
Ẹ bá mi bá wọn sọ, máa san.
Ẹ mọ̀ fọ́ ṣé táwọn eléyìí ò lè ètè mi bá ti sọ ni.
Ẹ ṣé sà.
Wọ́n fẹ́ bá mi jà ní àwọn náà nílé ni.
Ẹ ṣé sà.
Ebi wọn dé bí wọn bá náà ni sáwọn náà múná bọ́ láti ibi tán ti ń bọ̀ ni.
Ẹ ṣé sà.
Ẹ mọ̀ lọ́n tí kò kàn yín.
Ẹ ṣe kí n máa
Ẹ mọ̀ àṣẹ ìjókòó lé mi lẹ́sẹ̀ ni. Ẹ mọ̀ bá ti ń lọ.
Ẹ rà sà.
Ẹ sì tún béèrè lọ́wọ́ mi pé sọmọge ní ni wọ́n á ní kẹ́ wá jókòó lé alẹ́sẹ̀. Ṣé irú yín fẹ́ jókòó lé èso ni àbí kílẹ̀ ń bá a ká? Tí wọ́n ti sọ tí mo fẹ́ sọ pọ́ìntì lọ́rọ̀ mi, níjọ́ mo ti kọjá 50 ni mo ti máa ń yọ pọ́ìntì. Pọ́ìntì lásán ni màá yọ. Èmi ò fẹ́ rojọ́ jù. Ẹ dúró ná, ṣé kìí ṣe pé nǹkan kan ti ń ṣe ọmọbìnrin yìí ṣe báyìí tẹ́lẹ̀ kẹ́? Ọ̀dà, Ọlọ́run á ṣàánú wa. Ìgbà mọ́ rí bẹ́ẹ̀ ń gbà mí ni. Ọlọ́run máa jẹ wa, Ọlọ́run máa jẹ wa.
Tá kì í dédé gbó. Tí o bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú.
Màmí,
Ènìyàn ló Ẹ̀sìn òdèdè nìkan nínú o.
àwọn ata yìí ti rà náà.
Ìtùnú.
Ẹ ò rọ́ nínú ire bó ti jìyà, bó ti sára kàkó
Àtàrà. Àwọn ata eléyìí rà. Láta tó jẹ́ pé tó bá jẹ́ pé mọ́mí bọ́sẹ̀ gbà lọ́wọ́ mi ni má ti gba nǹkan kan lórí ẹ̀. Ó wá sọ fún mi pátá rà.
Fi ṣẹlẹ̀
Ó jẹ́ yà já kíá torí a máa lọ ni. A máa lọ ni o.
Ènìyàn ló kà sí lóró.
Ẹ màmí.
Kí ni?
Mo ń rò kankan. Èmi rò pé bóyá ká lọ gba pure water kí lè bá ta nínú hold up. Bá a ṣe ń jókòó sílé yìí, ó ti sú mi. Mi ní parọ́, ó ti sú mi.
Ìtùnú.
Màá.
Ọ̀rọ̀ tó ń sọ yẹn mi ì gbọ́ dáadáa, mo dẹ̀ fẹ́ kó o láyé mi yékéyéké. Kí ni nǹkan tó ń sọ náà?
Mo ní pé ká lọ gba pure water kí lè má ta nínú hold up.
Inú hold up, pure water, Ìtùnú, Ìtùnú, kí ni mo ṣe fún ẹ? Kí lè ṣe mi lọ́dọ̀ ẹ tó fi máa ní ro èrò wípé kémi lọ gba pure water kí wọ́n máa lọ tà nínú hold up? Jọ sọ fún mi. Tí nǹkan mi bá ṣẹlẹ̀ ń bẹ̀ ńkọ́, níbo ni kí n gbé gbà? Ta ni kí n gbé ká mọ́lé? Tí mọ́tò bá fẹ́ reverse, kó ṣe mistakenly kó fi tẹ̀ ní ẹsẹ̀ mọ́lẹ̀, níbo ni mo ti fẹ́ rówó tí mo fẹ́ fi tán? Ah, wo, ó dá bó ṣe sọ yẹn o. Má jẹ́ ká bá ẹ wá sí ìmúṣẹ o. Má dánwò, Ìtùnú, má dánwò o. Má kó bá mi o, kò sẹ́ni tí mo fẹ́ pè o. Wo.
Ẹ kú jókòó jàre.
Ah, bàbá aládùúgbò mi.
Èmi tí ń tí
Ẹ ra.
Ìyá Ìtùnú.
Mo ń dá yín lóhùn.
Ẹ pẹ̀lẹ́, ẹ pè mí ni.
Ẹ mo ní mo kí yín ni.
Ẹ ṣe rí gbogbo níta ẹ̀ ń sọ látàárọ̀, gbogbo ẹ̀ ni mo fetí lẹ́kọ̀ọ́ tí mò ń gbọ́ nulẹ̀.
Ọ̀rọ̀ tèmi àti Ìtùnú sọ.
Gbogbo ẹ̀ ni mo gbọ́. Láti bí ẹ bẹ̀rẹ̀ láti bí ata pé ata ti ra nǹkan kan, gbogbo ẹ̀ ni mo gbọ́. Débi tó fi sọ pé òun fẹ́ bọ́ máa lọ ta nǹkan nù go slow, gbogbo ẹ̀ náà ni mo gbọ́. Kò yí sí ní tó tọ́, kò rọrùn kọ́ lóun kó fi wa lọ́kàn balẹ̀. Ẹ̀yìn mo ṣàkíyèsí nǹkan kan náà tó jẹ́ pé Ọlọ́run kan kọ́pá ààyè rẹ̀ ó yọ lónìí ni mo ṣe jálu ọ̀rọ̀ yín. Mo rí pé ẹ lọ ṣọ́ọ̀bù mọ́ lẹ́nu bíi ijọ́ mélòó kan. Kí ni ń ṣẹlẹ̀ gangan?
Mi ì lọ ṣọ́ọ̀bù mọ́ o. Gbogbo nǹkan ti kò sọjà Gbogbo ẹ̀ ti.
Ó dàbí pé atẹ́gùn fẹ́ ṣe bákan.
Ọ̀dà, ọ̀dà, ẹ mọ tí ó ṣẹlẹ̀, èmi ò bá yín dá sọ̀rọ̀ yìí torí mo mọ̀ pé ńgbà tí ẹ ń lọ ṣọ́ọ̀bù tẹ́ ń bọ̀ tí nǹkan jáde, ẹ̀yin náà ń ṣe dáadáa. Ìgbà tó yẹ kẹ́ ẹ sanwó ilé ẹ̀ ń san, ìgbà tó yẹ kẹ́ ẹ dá sí ojúṣe tí wọ́n bá ń ṣe nínú ilé ẹ̀ ń ṣe. Èmi ò sọ oore kan fún yín. Oore tí màá ṣe fún yín ni pé kì í ṣe pé èmi ò mú owó jáde lápò ara mi màá fún yín o, àbí pé mo fẹ́ yá yín lówó o, torí owó tèmi ò bá lè bùn yàn èmi è yá yàn. Torí mi ò ní fẹ́ kó jẹ́ pé tó bá pẹ́ tó bá yá yóò padà díjà lẹ̀ láàrin mi àti yóò wá dọ́ta sí wa láàrin. Ẹ mọ̀ pé mo yá wèrè lórí owó gan.
Ọlọ́run ní jẹ́ àyà wèrè.
Oore tèmi ó kàn ṣe fún yín rè, nítorí Bíbélì ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́ni kejì ẹ kó yá tọ́jú rẹ̀. Ìmú yín jáde lọ sí ọ̀dọ̀ àti ọmọ yáyàn lówó ṣiṣẹ́. Tó ti yé ẹ̀yin lẹ́wàá sọ́ra lẹ́sọ̀ ẹnu yín àti afẹ́ lòde, afẹ́ ṣe wà ń bẹ̀, afẹ́ ṣe gbá, afẹ́ ṣàwò tẹ́ ìbínú sọ mí di aláìdá lójú àwọn tí mo bá mú yín jáde lọ bá pé kí wọ́n yá yín lówó. Só ti yé yín. Tí má ti wá mú yín débẹ̀, èmi ò dúró fún yín lọ́hùn.
Gẹ́gẹ́ bí onídùúró.
Gẹ́gẹ́ bí onídùúró. Ẹ̀yin lẹ́wàá tún ọmọlúàbí yín ṣe, lẹ́ẹ̀ní ba orúkọ tèmi jẹ́, lẹ́ẹ̀ní jojú mi o. Ṣe rí ìyá àtùnú, tẹ́ bá jojú mi máa jojú yín o, máa bọ́jú yín jẹ́ kùtùkùtù ni o.
Kò lè rí bẹ́ẹ̀ bàbá ládùúgbò mi, ẹ mọ̀ mi náà tẹ́lẹ̀ láti lẹ̀.
Ọ̀tàn kò sí wàhálà ńgbà náà. Ìwà yín náà lẹ fẹ́ jẹ, ìwà yín lẹ fẹ́ jẹ. Owó tẹ́ bá ságbà ẹ make sure pé ẹ fi ń ṣiṣẹ́ ni o, ìfẹ́ wàhálà o.
Kò lè rí bẹ́ẹ̀.
Eléyìí náà ti ń dàgbà, kọ́mọ́ dàbí pé yọmọ lọ kó owó, yọmọ lọ kó fáwọn boyfriend o. Èmi ò jẹun tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ o.
Ẹ̀yin náà mọ̀ mí pé èmi náà kò jẹ nǹkan tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ.
Ẹ̀yin ń jàgbọ́n.
Àgbọn.
Ẹ mọ múrìkì gbogbo ẹ lè jọ̀gẹ̀dẹ̀ lọ, ẹ lè fira yín wé mi. Ẹ̀yin jẹ, ẹ̀yin jẹ, ẹ̀yin jẹ. Tẹ́ ẹ bá jẹun tó lè jọ̀gẹ̀dẹ̀ lọ, ṣé tẹ̀gbẹ́ yín wọ́n bùn yín ni? Ṣé wọ́n bùn yín ní tùnú ni? Ẹ jẹun tó lè jọ̀gẹ̀dẹ̀ lọ lẹ́fi bí jàre.
Ṣé tìtùnú máa wá lè jọ̀gẹ̀dẹ̀ lọ ni?
Kò lè yé yín, ó ti yé mi tí mò ń sọ̀rọ̀. Kò jẹ́ bó ṣe jẹ́. Ní àárọ̀ lálágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká fi sí nǹkan bí aago 9.
Mẹ́sàn-án àárọ̀.
Mẹ́sàn-án àárọ̀ la. Ẹ múra lẹ̀. Ọ̀dà ẹ mọ̀ fọ̀, ẹ mọ̀ fọ̀.
Kí ni? Ó jẹ́ bàdà ìjọ́nù sọ̀rọ̀. Ẹ gbọ́mọlé káńtà máa ní.
Wọ́n ní oore lóore wọ́tọ̀. Lóòótọ́ ni bàbá yìí mú màmí lọ yáwó dá padà yìí ní ìrètí pé oore ló ṣe fún wa.
Madam Sobo. Madam Sobo.
Ládùúgbò mẹ́jọ mò ń bọ̀.
Ẹ jẹ́ àyànjú kínní kí a ká bá wọn mọ̀ bá kí n má bá tèmi lọ.
Ẹ má bínú jàre, mò ń dá àwọn kọ́sítọ́mà mi lóhùn. Ẹ kú jókòó.
Ẹ ra mà.
Mò ń gbọ́ nǹkan ní bá wá jàre.
Ẹni tí mò ń sọ ni.
Ké ẹ ọ̀rá mà.
Ẹ ra mà.
Yes ma.
Ìyá àtùnú nínú ìkan lára àwọn tẹ́nàntì mi. Ó sì dá sí mi gidi ni. Ó dá èèyàn dáadáa, èèyàn wà lára ẹ̀, èèyàn wà lára ẹ̀. Mo ti gbé wò kí n tó sọ ohun tí mo sọ nípa rẹ̀ fún yín. Ó nílò ìrànlọ́wọ́ ẹgbẹ́ yín.
Ìyẹn ò ṣe wàhálà. Ṣẹ́rí, ẹ ṣáà máa bẹ́lẹ̀ dà yín dúpẹ́ tó jẹ́ pàṣẹ ládùúgbò mi lẹ fi dọ́dọ̀ wa. Tó bá jẹ́ lòmí ló débí, á sì ná yín tó ọ̀sẹ̀ 3 àbóṣù kan ká tó lè dá yín lóhùn. Àmọ́ ẹ ti ṣe àfihàn mímọ̀ sọ̀rọ̀. Ṣẹ́dá yìí ládùúgbò mi tá à ń wò yìí, ìdánté o.
Tipẹ́ akòlábò tẹ́lẹ̀, àtijọ́ kòlábò tipẹ́.
Ẹ wọ ẹ máa gbọ́ ohun tèmi sọ lọ jàre. Ṣẹ́rí, àwọn fọ́ọ̀mù kan wà tá a máa fún yín àti ìwé pélébé kan. Ṣé rí àwọn fọ́ọ̀mù yẹn, ẹ máa fíìlì wọn. Ṣé wàá rẹ́ni tó dúró fún yín ládùúgbò mi ṣáà ni? Àwọn náà níbi tó máa tọwọ́ bọ̀ nínú ìwé yẹn. So ṣé wàá rí ìwé kékeré yẹn, ẹ̀yin á wá lọ kà á. Ìwé yẹn ló máa gáìdì yín bẹ́ẹ̀ ṣe máa máa sanwó wọlé. Ṣó ti yé yín? Àti wípé èmi tiẹ̀ máa fẹ́ kọ́ wá sí mítìn wa lọ́la.
Ọ̀la ni mítìnì mi.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
Ọmọ tí ó ṣẹlẹ̀ nígbà tó ti rí bá wọn, ẹbí mi sẹ́ndì àdírẹ́sì ibi tẹ́ ti ń ṣe mítìnì sórí fóònù mi, èmi ó mú fún ìyá àtùnú.
Wọ́n dẹ̀ sọ táìmù tó bá máa jẹ́.
Aago 4 ìrọ̀lẹ́ ni. Àmọ́ kẹ́ tètè dé.
Tó ti yé kí n lè tètè fi yín wọn àwọn ẹgbẹ́.
Kò sí wàhálà, máa
Ọ̀nà aago 4.
Ẹ ṣáà fọkàn balẹ̀.
Ìtẹ̀síwájú. Ìgbéga. Ìtẹ̀síwájú.
Ìgbéga.
Miss Owóyà, ẹ ti jàjọ mẹ́ta báyìí.
Bẹ́ẹ̀ni, mo ti rán ìyá Ayọ̀ sílé, mi mọ̀ bóyá wọ́n ti jíṣẹ́.
Tó jẹ́ ìlú tó pè jàjọ rí ni o, ní omi ló ti máa yọ ọ.
Olórí, olórí, ó ti rán mi, iṣẹ́ ti gbàgbé ni mo jíṣẹ́ fún yín náà.
Oh, àwọn lẹ ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ah, sorry. That reminds me, lóòótọ́ ni ó ti rán ìyá Ayọ̀ sí mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ọlá wípé ẹ̀ ń jẹ gbèsè ni o, Ọlọ́run àdẹ́bò yín láṣìírí kẹ́yìn náà space yẹn kẹ́ tètè wá bẹ́ẹ̀ ṣe máa cover ẹ̀ o, ṣe ti gbọ́?
Mẹ́ta tó pọ̀.
Àṣírí yín á bò ó.
Wọn kì í jẹ gbèsè. Tó máa fi di next week, wọ́n máa sọ. Tó bá máa fi di next week, lágbára náà wọ́n máa sọ.
Alright, kò sí problem. Ìtẹ̀síwájú.
Ìgbéga.
Ẹ jọ̀ọ́, màdámù yìí wọ́n ṣẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa ni, so wọ́n dẹ̀ ti àwọn èèyàn méjì ti wá láti dúró fún wọn. Bọ́dẹ̀ ṣe débi báyìí, ó yẹ kẹ́ ti mọ̀ pé ohun tó lè mú mi èmi olórí tí n fi ní kọ́ máa bọ̀ á jẹ́ pé èmi náà ti gbé ìgbésẹ̀ tó le. Wọ́n ti ní àwọn onídùúró méjì tó fẹ́ dúró sí wọn nítorí pé ìṣòro kan wà tí wọ́n ń dojú kọ gan. Case wọn gan, mo ti yanjú gbogbo ẹ̀ lókè. In fact, secretary mọ̀ sí àbí.
Olórí, ẹ mọ̀ wọ́n.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Kódà níbi tọ́rọ̀ wọn ká mi lára dé, loan tèmi gangan kọ fúnra mi, mo ní láti fi loan yẹn lẹ̀ wípé kán lè fi fún wọn. Ṣé Ọlọ́run ò ní jẹ́ àrí dààmú gbogbo ìṣòro tó dẹ̀ wá níwájú wọn, Ọlọ́run á bá wọn sọ di pẹ̀tẹ́lẹ̀.
Olórí, olórí, ẹ mọ̀ wọ́n dáadáa.
Mo mọ̀ wọ́n.
Ẹ mọ̀ wọ́n délé délé.
Mo mọ̀ wọ́n o. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ àní ṣóre ṣe orí òde ní sùn wá ṣe. Ẹ màá wá fẹ́ kán dìde kọ́ introduce ara wọn sílé.
Ọ̀gá máa bá wọn sanwó wọn.
Ìtẹ̀síwájú.
Ìgbéga.
Ẹ ṣe gbogbo ilé. Ọlọ́run ṣe wá ló ní gbèsè. Èmi náà kò ṣe ní gbèsè. Lákọ̀ọ́kọ́, orúkọ mi ni Mrs. Adégbènrò. Mi ò kì í ṣe onígbèsè. Ó dà lọ́mọdẹ́gbẹ́ ẹgbẹ́ kì í ṣe ilé ọmọ. Ní ìdílé Adégbènrò tèmi ti wá, kò sọ ní gbèsè náà mọ́. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Àní dààmú. Ẹ ṣé o gbogbo ilé.
Àdúrà wa gbà. Ẹ ṣé gbogbo yín lẹ ti wá gbà wọ́n wọlé báyìí àbí báwo?
Ẹ̀yin mọ̀ wọ́n dáadáa.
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 Torí mi lè pé owó san bí o. Wọ́n lè máa yọ sẹ́fìsì nínú káàdì tèmi o.
Ọlọ́run ò ní jẹ́ àrí.
Mami, kí ni kí n fi ṣe?
Ọmọ pé mo sọ fún ẹ, mo ní owó tóun kí n kọ́kọ́ rí báyìí kí n tó ṣe anything nínú ẹ̀, máa kọ́kọ́ yọ owó tí mo yọ ẹ̀. So wálé padà sí school tó ti fi sílẹ̀ láti ọjọ́ yìí, tó ti ń dójú tì mí ní àdúgbò, ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti mọ̀ wípé torí owó ló ṣe wà nílé tó ì ti padà sí school. Owó tí mo lọ gbà ni mo yọ nú ẹ̀ pé kí wọ́n lè padà sí school kó lè máa bá education yẹn lọ. Thank God, a jẹ́ landlord lówó ilé, yàtọ̀ sí àwọn petty money tá a fẹ́ san, bí owó iná, bóyá owó ọdẹ, owó omi. Mo dẹ̀ ti yọ gbogbo yẹn náà, máa lọ san. Bọ̀ tí wọ́n bá ti wá padà sí school tó ti ń bá iṣẹ́ tiẹ̀ lọ, ìwọ̀nba tó bá dẹ̀ kù lọ́wọ́ tèmi náà, màá lọ sọ́jà, máa lára àwọn ọjà pẹ́pẹ́pẹ́ tí ṣọ́ọ̀bù ò bá ṣe é lọ mọ́. Màá dẹ̀ máa fi àtàrí mi kiri. Ẹ̀ máa máa kiri kémi náà lè máa tọwọ́ bẹ́ẹ̀ kí má bàa tọrọ jẹ mọ́. Kò jù bẹ́ẹ̀ lọ, ọkọ mi. Ọkọ mi, iṣẹ́ ọkọ mi, mi ní wá etí, ojú ò ní tiẹ̀ wá ṣàṣeyọrí. Èmi náà wá jókòó báyìí máa jẹun ọmọ. Ìlà òní gbóúnjẹ wá bá mi nà sáré. Iṣẹ́ ọkọ mi kó àfaradà. Ó ṣe.
Màmí ṣàkìtìyàn lórí mi.
Pé kí n lè padà sí school. Wọ́n fún mi ní owó díẹ̀ nínú èyí tí wọ́n yá. Wọ́n fi ìtókù bẹ̀rẹ̀ ọjà. Kò póṣù 2. Lógun yìí bá tún dìde. Àwọn olè pàdé màmí lọ́nà. Àtowó àtọjà ni wọ́n gbà lọ́wọ́ wọn. Gbèsè bá tún kún gbèsè.
Èmi ò tẹ̀ olórí ẹ̀wọ̀n ojú mi, èmi ò ní gbà ọ́, mi ò ní gbà rárá. Máa fojú yìí ní bíbá yìí, máa jẹ́ kẹ̀lẹ́, èwo ni gbogbo wèrè yẹn? Ẹ̀wọ̀n mi, máa jẹ́ kẹ̀lẹ́, ẹ máa sáré, èwo ni rubbish, mo jẹ́ yín lọ́wọ́ ni.
Wọ́n sọ fún yín yẹn náà.
Ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pé jù.
Màmá mo ti gbèsè wà.
Ẹ wò ẹ̀kọ́ sí o. Olórí, ẹ̀yin ni mo bá lọ́rọ̀ o. Tírú nǹkan yìí bá ṣẹlẹ̀, ó ní bá ṣe máa ń tọ́ o. Ìyá tó jẹ́wọ́ yìí ṣèbó lẹ́ni tó dúró fún as guarantor. Ẹ ṣe jẹ́ ká wá guarantor ẹ lọ. Kó fi ibi tí ìyá yìí wà kó fi hàn wá. Ká lọ mọ́nítọ̀ ibi tí ìyá yẹn bá wọlé sí, mo lérò mo lè nígbàgbọ́ pé ó máa mọ̀ bẹ̀.
Ẹ̀yin lẹ lọ sọ́yọ̀, ẹ̀yin lẹ tọ̀yọ̀.
Tá a bá lọ mú. Ṣèbó ní bá ṣe ń ṣe fáwọn yòókù. So kí wàá lẹ fẹ́, ẹ má jẹ́ kí àwọn ẹni máa pariwo lé wa lórí lórí nǹkan tí ò tó nǹkan.
Wọ́n lè ti gbowó lẹ́yìn.
Ìtẹ̀síwájú. Ìtẹ̀síwájú.
Olórí, ọ̀rọ̀ ló délẹ̀ báyìí o, kí la fẹ́ ṣe sí i?
Ẹ kò sí ṣíṣe, kò sáì ṣe. Nígbà tó ti délẹ̀ báyìí sí i, àfi kí n mú wọn délé ládùúgbò mi o, torí ọ̀rọ̀ yìí gan ti ń sú èmi náà o, kémi náà lè bọ̀ ọ́nú ẹ̀, torí lójú wọn sì ń gbogbo bìlíìfù wọn ni wípé bóyá mo mọ̀ nípa ẹ̀. Ọlọ́run dẹ̀ ń rí mi, àfi kọ́ Ọlọ́run kó mi yọ o.
Àwọn abẹ́ni tó máa gbowó tó máa lọ fọwọ́ ra aṣọ. Láti àwọn tó máa dé bẹ̀. Ìgbéga àwọn làwọn wà wàhálà. Ẹ̀yọ́ sọ́fíìsì tèmi. Mo jẹ́ yín lọ́wọ́ yìí. Mi ì ṣe gbọ́ rí.
Ẹ ṣe sùúrù.
Ẹ má bínú.
Ẹ tó fọwọ́ ra aṣọ. Ẹ tó fọwọ́
Ẹ ṣe sùúrù.
Ẹ má bínú gbogbo.
Ṣe bẹ́ẹ̀ gbọ́n tí olórí sọ?
A ti sọ, olórí ti sọ.
Ẹ ṣáà ti gbọ́n tí olórí sọ.
Tó bá ti di next week meeting.
Ẹ má jẹ́ ká wo dúdú kan ká ọ̀rá dé èkó náà. Ẹ ṣe sùúrù, gbogbo ẹ máa níyànjú.
Ẹ ṣe sùúrù. Sẹ́fíìsì mi tẹ́ ti yọ láti ọjọ́ nǹkan.
Mo dẹ̀ kìlọ̀ fún yín, mo ní kẹ́ má gba owó yìí, kẹ́ ẹ faradà, kẹ́ ẹ rọ́jú títí ipò Ọlọ́run á ṣe èyí tó dáa. Ṣe rí owó yẹn gbígbà, gbogbo ẹ̀kọ́ ní ogun ìdílé o. Àdúrà lẹ máa gbà pé kí Ọlọ́run kó yọ yín nínú ìtẹ́ ẹ̀kọ́ sí. Ọlọ́run nìkan ló lè yọ yín.
Bàbá ti lè. Tẹ bá dìde, tẹ bá dìde, tí bá bá yín wá akọ̀ gbáyà, tí bá bá yín wá akọ̀ gbáyà, ẹ jókòó bẹ́ẹ̀ ṣe jókòó wọn, ẹ jókòó bẹ́ẹ̀ ṣe jókòó wọn. Tẹ bá dìde, tí bá fún yín ní upper court, ẹ dá tọ́ mi ni. Èmi mọ̀ pé kò síbi tẹ́ ẹ lè lọ tó kọjá ọ̀dọ̀ àbúrò yín níbí. Gbogbo ibi tó yẹ ká wá yín dé, gbogbo ẹ̀ ni mo ti wá yín dé. Ẹ rí pé ẹ dáa, ẹ yìí sí èèyàn, ẹ kàn dáṣọ èèyàn bóra lásán ni. Ẹni ibi ní tí ń pọnmọ́ relé wẹ̀. Kí ló wà bẹ́ẹ̀ tí o ti bẹ̀ kó lórí pé ayé yín bàjẹ́ tí yín ta díẹ̀? Mo sì wá wò pé kọ́mọ́ ta délẹ̀ tán, mo wá ràn yín lọ́wọ́. Èmi múra tèmi, mo lọ dúró fún yín níbi tí ẹ ti yá owó, tí ẹ ti yá owó. Ẹ̀yin wá gba owó tán, ẹ sọ owó bákubàku ẹ̀rọ. Ẹ rò pé ẹ lè sá ẹgbẹ̀rún sámú yóò lè sá mọ́ lọ́nà lọ́wọ́. Kò sí, ẹ lè sá bèmí lọ́wọ́, ẹ lè sá bèmí lọ́wọ́, bó lẹ fẹ́ sá lọ.
Babaládùúgbò mi ní ìsá torí owó yẹn náà mo ṣe wá sọ́dọ̀ ẹni yìí pé kó lè yà mí ní owó.
Kò ní yẹ yín fún tẹ̀sán, kò ní yẹ yín, kò ní bẹ́sọ̀ ẹ fún yín. Láti jọ́ wo ni mo ti fojú mi ni mo ti fi kàn yín nulẹ̀? Ìjọ́ wo mo ti fojú mi kàn yín nígbà tẹ́lẹ̀ sà?
Mi ìsánú lè.
Láti bí ọjọ́ wo ni mo ti fojú mi kàn yín? Láti bí ọ̀sẹ̀ kan sí.
Mo wálé.
Níjọ́ wo, nígbà wo?
Mọ́mí Kẹ́mi ló ń ṣílẹ̀kùn fún mi, mo máa ń wálé, mo máa ń tètè jí jáde ni.
Ẹ tún bá yé mọ́mí Kẹ́mi yín jẹ́. Bàtẹ́ mi bá ti sùn tán jẹ́jẹ́ jẹ́jẹ́, ìyá Kẹ́mi ó tó bá yín sílẹ̀. Ẹ yá máa lọ bá mọ́mí Kẹ́mi wálé o, ẹ lọ máa bá mọ́mí Kẹ́mi wálé o, torí orí burúkú ti yín, ẹ ti tún kó, ẹ tún fi rẹ́ mọ́mí kan mi lára. Ẹ kàn sọ fún mi, ẹ lẹ́ ń wọlé lóru, ẹ ń wọlé lóru láìsọ lè, láìsọ lè, ìyá tùnú.
Ẹ wá jẹ́ kí àwọn tí mo lọ torí ẹ tí mo lọ dúró fún yín níbi tí mo ti tẹ́ ti yáwó, ẹ wá jẹ́ kán mọ̀ ṣe mí ríbo ìbò, kán mọ̀ ṣe mí dáadáa bí ẹni tó jẹ gbèsè èmi láyé mi.
Ọlọ́run máa san.
Ẹ san.
Máa san.
Níjọ́ wo?
Máa san owó yìí fún yín, ẹ jọ̀ọ́.
Ẹ ní láǹfààní àti ìsọjọ́ tẹ́ san torí ṣebí tó Ọlọ́run ti ṣeun. Sẹ́ẹ̀rí ẹ sáà dojú wọn mọ̀, ẹ dojú wọn mọ̀, Ọlọ́run ó fàdùn àríkà sí. Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Tẹ́ ẹ bá mú wọn, tẹ́ ẹ bá gbówó yín lọ́wọ́ wọn, kò sí tèmi ń bẹ̀ o.
Bàbá ẹ ládùúgbò mi.
Ẹ
Ẹ̀yin ẹ tiẹ̀ má wọrí, ẹ̀yin ti free ti yín bàjẹ́.
Tó bá jẹ́ pípa ló, tó bá jẹ́ pípa lẹ fẹ́ pa wọ́n, ẹ pa wọ́n, tó ẹ pé bí owó yóò ṣe jáde nù, kò jù bẹ́ẹ̀ lọ. Só ti yé yín? Àlùbáríkà o, sá àlùbáríkà o. Nangode.
Màmá, ṣe bẹ́ẹ̀ ti gbọ́n tọ́ wí, a ti rí yín sìn, so kẹ pọ́nra yín lé, kẹ ọ̀ra dìde, kẹ dàgbàsókè, kẹ tẹ̀lé wa.
Mọ́mi wa, ṣé ká gbé yín ní abẹ́ máa rìn fúnra yín?
Màmá, ẹ má sọ ẹni tí.
Ṣé fẹ́ rìn ni?
Ẹ̀yin bọ́ ìṣẹ́ mú ìyá yín náà.
Ẹ mú wọn lọ.
Gbàtẹ́ ẹ̀ ń gbà kílẹ̀ ń wò.
Ìyá àtùnú, mo dẹ̀ kìlọ̀ tó. Ọlọ́run aṣọ yín lọ, aṣọ yín bọ̀ o. Àfi kọ́ lọ́run yọ yín, mo dẹ̀ kìlọ̀ kẹ́ ẹ rọ́jú.
Tẹ́ bá bí wọ́n léèrè, wọ́n rí sọ. Tẹ́ bá bí wọ́n léèrè, wọ́n rí wí. Ohun tó dé bá já tó fi ń gbó. Ohun tó ṣẹkùn tójú ẹ̀ fi yànnà. Tẹ́ bá bí wọ́n léèrè, wọ́n rí sọ. Tẹ́ bá bí wọ́n léèrè, wọ́n rí sọ. Tẹ́ bá bí wọ́n léèrè, wọ́n rí wí. Ohun tó dé bá já tó fi ń gbó. Ohun tó ṣẹkùn tójú rẹ̀ fi yànnà. Tẹ́ bá bí wọ́n léèrè, wọ́n rí sọ. Ohun tó máa wọ sísò tó fi ń sọ̀rọ̀. Tẹ́ bá bí wọ́n léèrè, wọ́n rí sọ. Ajá kì í dédé gbó. Tí o bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú. Ènìyàn ló ká sí lóró, ẹ̀sìn òdèdè nìkan nínú o. Ẹ ò rò nínú ire bó ti jìyà, bó ti sọ̀rọ̀ kà kó tó jẹun. Tó fi ń ṣẹlẹ́yà káàkiri inú ọjà. Ènìyàn ló ká sí lóró.
Bọ̀bọ̀ yẹn gbọ́ ọ̀gá ẹ̀sìn kúrò bí màá. Ọ̀gá ẹ̀sìn kúrò bí màá mẹ́rẹ̀ bá wọ.
Tí o bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú. Ènìyàn ló ká sí lóró, ẹ̀sìn òdèdè
Ẹ dáhùn, ó máa pé o, ó máa pé kẹ́ tó kò mí.
Ẹ ò rò nínú ire bó ti jìyà, bó ti sọ̀rọ̀ kà kó tó jẹun.
Dúró dè mí ṣọ́ọ̀bù, wọn tó jẹ wá lówó là ń tẹ̀lé
Tó fi ń ṣẹlẹ́yà káàkiri inú ọjà.
Màámi,
Ènìyàn ló ká sí lóró.
abiyamọ òtítọ́, aláàánú ènìyàn, ó máa ṣe o.
Fọwọ́ yẹlẹ, fọwọ́ yẹlẹ. Ah. Yeah. Ah. Ìyà jẹ mí. Èmi tó jẹ́ pé kò sẹ́ni tó bá ràn lọ́wọ́ dọ́dọ̀ mi, tí mi kì í ṣe wọn bàtàgbára mi ká fún wọn. Kì í ṣe pé mo náwó ọ̀hún rẹpẹtẹ. Nínú wọn bá tí mo nínà ni mo ti ń ṣe ẹ̀tọ́ mi. Àmọ́ ṣe ẹ̀sìn. Èmi náà wá ń tí gbọ́ngbọ́n kiri àríjà tí wọ́n fi mí ṣe ẹ̀sìn. Kí n máa pera mi lóní gbèsè. Èmi ò ní gbèsè. Mo wá dẹni tó ń dá tọ́rọ́ kọ́bọ̀ fún nítorí owó tí mo gbà. Ah, kí bàbá ti jẹ́ mi. Kí bàbá ti jẹ́ mi. Ah, mo dúpẹ́ fọwọ́ lọ. Ah.
Mami, kò yẹ kí n máa sọ gbogbo ilé báyìí. Bára yìí ṣe máa yá ni ká máa wò, mami.
Ara mi á yá.
Ṣe rí, mo mọ̀ pé a máa borí ogun yìí láìpẹ́. Ẹ ṣàràgìrì Fèmí, ẹ bẹ́ẹ̀ ṣe ṣe ń dẹ́rù bà mí, mami, ẹ jọ̀ọ́.
Ètò kò sí kankan. Ara mi máa yá. A kò ṣe sí.
Ẹ ṣáà mọ́mí, ẹ ṣáà.
Ètò
mọ́.
Àmì bò.
Omi. Omi. Mami! Mami! Ah, mo kú, mo dáná. Yeah. No. Kò gbọdọ̀ jẹ́ mi. No. Mami! Mami! Yeah! Mami! Mami! Ah! Mami! Ah! Ìgbà tẹ́tí fún mami, kí ló dé? Ìmùlẹ̀ tí fẹ́ kí n ti bẹ̀rẹ̀, mami, ẹ ṣàánú mi. Okay. Mi kí wọn, mami, kí wọn. Ẹ wojú mi, ẹ kọ̀ wojú mi kẹ́ bá mi sọ̀rọ̀. Mami, ẹ kọ̀ wojú mi kẹ́ bá mi. Ah! Mo tẹ́, yeah, mo dárò. Ah! Yeah. Kò sí anybody tó ready láti gbà mí. Nídìílé màmí, nídìílé bàbá mi, wọn ò gbà mí. Wọ́n ní torí tí wọ́n tó wọn lẹ́rù. Níbi tí mo ti ń ràrìn kiri ni mo pàdé Azeezat, èyí táwa ń pè ní Sizo. Àṣìṣà ló ṣe bí ìyá fún mi, òun ló ṣe bí bàbá fún mi, òun ló bọ́ mi, ó raṣọ sí mi lọ́rùn. Yorùbá bọ̀ wọ́n wípé ẹni tó gbani nígbà ìṣòro òun lọlọ́run ẹni. Àṣìṣà ni bàbá mi, Àṣìṣà ni ìyá mi, Àṣìṣà ló fún mi níbi tí mò ń sùn sí. Ó ló fi fà á tí mo fi ń ṣe bí Àṣìṣà. Oh, Sizo.
Ọlọ́run nípa ẹlẹ́kùn. Ọlọ́run apá ìṣedéédé mọ́ mi rẹ̀. But ibi tí mo ti wá rí ẹyẹn kọ́ ló yẹ kó wà. Because tí mọ́mí ẹ bá wà láyé, inú wọn ò lè dùn pé ó wà ní irú ibẹ̀.
Lára àwọn ẹni tí mọ́mí ẹ ṣe lóore lèmi náà jẹ́. No, stop crying. Mo fẹ́ kó kúrò lọ́dọ̀ Sizo àbí kí ló porúkọ ẹ̀? Yeah. Mo fẹ́ kó kó wá sọ́dọ̀ mi. Rí mi bí ẹ̀gbọ́n ẹ̀. I want you to go back to school. Look, look. Mọ́mí ẹ ò lè wà láyé kí ni wọ́n dùn wípé ọ̀dọ̀ Sizo ló wà, àbí wọ́n rí pé wá di agbowólé àgbà gbogbo ẹ̀ káàkiri. No. I want you to go back to school.
Ah, no, ah, rárá, rárá. Ah, ṣe tẹ́ bá fẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn, ẹ má ṣe nǹkan kan fún mi.
What is it?
Ṣe rí àwọn tó ṣokùnfà ikú màmí, fẹ́ kẹ́ sùn wọn sí court life, torí ikú màmí ò lè lọ bẹ́ẹ̀ yẹn, kọ́kọ́ lọ bẹ́ẹ̀ àìrọ́.
Tó wá pé yẹn ni ìyẹn kéré nínú nǹkan tó lọ lè ṣe. Màá bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀ lẹ́nu.
Ẹ máa ṣe.
No, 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 ìyẹn kéré. It's okay. Inú tèmi náà lè dùn tí wọ́n ṣokùnfà. Inú tèmi náà lè dùn kí àwọn tí wọ́n ṣe okùnfà ikú mọ́mì kí wọ́n kàn lọ scot free. No, no.
Ẹ lé ẹ mú ẹ kò gbọ́dọ̀ lọ. Ìyàwó níbo ẹ kúrò lọ́nà ẹ tó bẹ́ẹ̀. Sísòdè o, obìnrin bí ọkùnrin, Jagunlabi ti dé, obìnrin bí ọkùnrin. Ẹ lé wọn, kí ló ṣẹlẹ̀? Hey, ó ti dé, ó ti dé, ó ti dé, ó ti dé. Ah, Sísòdè o, obìnrin bí ọkùnrin, Jagunlabi dé, obìnrin bí ọkùnrin. Ah, ẹni mọ̀ òkò, ẹni kò mọ̀, obìnrin bí ọkùnrin. Ẹ lé ẹ mú ẹ kò gbọ́dọ̀ lọ. Ìyàwó níbo ẹ kúrò lọ́nà ẹ tó bẹ́ẹ̀. Sísòdè o, obìnrin bí ọkùnrin, Jagunlabi ti dé, obìnrin bí ọkùnrin. Ẹ lé wọn, kí ló ṣẹlẹ̀? Hey, ó ti dé, ó ti dé, ó ti dé, ó ti dé. Ah, Sísòdè o. Kí ló ṣẹlẹ̀? Hey, ó ti dé, ó ti dé, ó ti dé, ó ti dé. Ah, Sísòdè o, obìnrin bí ọkùnrin, Jagunlabi dé, obìnrin bí ọkùnrin.